Ẹ jẹ́ wo ohun tó wà fún àwọn ẹlẹ́ṣẹ̀. Nítorí pé Ọlọ́run fún ènìyàn ohun tí ó tọ́ ní ojú rẹ̀.
Tí ó tọ́ ní ojú rẹ̀ Ní ọgbọ́n.
Ó fún wa ní àwọn èèyàn tó tọ́ ní ojú rẹ̀, ó fún wa ní ọgbọ́n Àti ìmọ̀.
Àti ìmọ̀. Àti ayọ̀.
Àti ayọ̀.
Ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ni ó fi ìṣẹ́ fún láti máa kó jọ
Ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ òun ló fi ìṣẹ́ fún láti máa tòjọ́ kó bá lè máa fún ẹni Níwájú Ọlọ́run.
kí òun tó lè máa fi fún ẹni rere níwájú Ọlọ́run. Èyí pẹ̀lú asán ni àti ìmúlẹ̀mófo.
This one is not
Travail is
fún àwọn èṣù.
Every sinner will suffer.
Gbogbo ẹlẹ́ṣẹ̀ ni yóò jìyà.
Àwọn kan wà tẹ́ máa ń rò pé wọ́n ń gbádùn, wọ́n ń gbádùn.
Some people dey think that they are enjoying, they are not enjoying.
Àìmọye àwọn èèyàn ní Senate ayé wọn ti bàjẹ́.
Many people in the Senate, their life have been ruined.
Owó wọn nìkan lẹ̀ ń wò.
If you are looking at their money alone,
Ìgbèkùn ńlá tí wọ́n wà ẹ̀ rí.
then they get captivity they did not see.
Àwọn tá ń pàtẹ́wọ́ fún, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá ń pàtẹ́wọ́ fún bí olóríire ní country yìí.
Our henceforth in this country, they are poverty stricken people.
Mo ń ti Àkúrẹ́ bọ̀ lọ́jọ́ kan.
I went in this country, they are poverty stricken people.
Mo ń ti Àkúrẹ́ bọ̀ lọ́jọ́ kan.
I was coming from Akure one day.
Mo dé Bẹ́gà.
When I got to Berger,
Mo lọ sí marriage ẹnìkan náà, ọmọ school wa.
I went to observe marriage of one of my students.
Ìgbà tí màá dé Bẹ́gà, ó ti wà around 1 a.m.
By the time I got to Berger, by around 1 a.m., aago 1 òru, There is no vehicle.
Mi rí mọ́tò. Mo wá ń rin ẹsẹ̀.
I was trekking and I must get to Ikotun that day.
Mo dẹ̀ gbọ́dọ̀ dé Kọ̀tún lọ́jọ́. Nígbà tí mo dé area bóyá Ọgbà, mo rí man kan tó park jeep.
When I got to Ogba area, I saw the man that parked his jeep in the short knicker in the short knicker And polo.
Ó wà nù short knicker àti knicker àti polo. Mo ṣáà dúró.
He was standing there.
Kí ni man yìí ṣe
What's this man doing there? Bread in his hand That he was stretching it, For putting his hand in the chest.
tó ń ṣe báyìí? Ó fọwọ́ sáyà báyìí. Ó nà bread.
I was waiting.
Pé wọ́n sì dùn ẹ̀.
Kí ló ń ṣe gan?
Kò pẹ́ ni wèrè yẹn jáde láti ilé ibùtú tó sùn.
The lunatic just came out from where she slept.
Ó fẹ́ wá gba bread yẹn lọ.
Wanted to come and collect the bread from him.
Bó ti kù díẹ̀ kó gba bread yẹn lọ,
As he went small to collect the bread from him, then he embraced the lunatic and he has intercourse with her there.
ó ráwó yẹn mú. Ibẹ̀ náà ló ti ń bá sùn. Àwọn olówó Nàìjíríà ni.
That's the rich people of this country.
Bẹ́ẹ̀ ni mo pariwo. Oúnjẹ yẹn máa pa mí.
I think that he got me that day, you have killed me.
Mo pariwo.
I shouted.
Bàbá olówó ń bá wèrè sùn.
Rich man having intercourse with a lunatic.
Eré.
I ran.
Tó bá lọ mú mi, mi lè escape.
Because if he catch me, I cannot escape it.
Àwọn tẹ̀ ń pàtẹ́wọ́ fún ní ní society ni.
Those are the people you are clapping for in the society.
Àwọn táyé wọn ti bàjẹ́.
Those that their lives have been ruined.
Bible ní ẹlẹ́ṣẹ̀ ló fi ìṣẹ́ fún.
The Bible said that he has given.
It make you rich.
Kì í sọ̀yọ́ ló máa ṣe di ọlọ́rọ̀.
In the life of Jesus in you.
Ìjẹ́ ìyá ayé ayé yín ni.
Wà á lè lò wà á lè ní ìfọ̀kànbalẹ̀.
You have money and you have rest of mind.
Ọkàn rẹ̀ á lè balẹ̀ ní ilé ẹlẹ́ lọ́ọ̀lọ́ọ̀dí àgbèrè kò ní lé ọ lè di ẹni.
You have rest of mind and not be committing any sin anyhow.
You think if your pastor don't know Jesus, kò ní ti fẹ́yàwó kẹta?
If your ìjọba ẹgbẹ́ olùṣàkùtà yóò mọ Olúwa ní ìwúra.
Ọlọ́run ti help ẹ̀ náà.
His God has been helping him.
God is helping him.
Ọlọ́run ràn wọ́n
Àwọn olówó Nàìjíríà, orí burúkú ní ẹ̀mí sayọ.
The wealthy people in Nigeria, they are
A ní olùṣọ́ tó níyàwó 37.
We have pastor that have 37 wives.
Aláwọ̀ olùdásílẹ̀ oníyàwó 23.
We have founders that have 33 wives.
Because they are not normal.
Nítorí pé wọn ò gbádùn.
There is no Jesus in them.
Kò sí Jésù.
To live life like unbeliever.
Wọn ò fẹ́ gbẹ̀gbẹ̀ ayé
Bible ní Ọlọ́run fún èèyàn tòótọ́ ní ojú rẹ̀, ó fún wọn ní ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀. Ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀, what the Bible is saying there, every sinner will pass through.
Ẹlẹ́ṣẹ̀ yóò la ìdààmú kọjá.
Ẹnìkan gbọ́ mo ṣe address ẹnìkan lọ́jọ́ kan ní, "Daddy, sẹ́ni báyìí lẹ́yìn bá sọ̀rọ̀ báyìí?"
Somebody heard me the way I was addressing someone one day, say, "Are you talking to so so person?"
Then he was a commissioner.
Ó jẹ́ commissioner nígbà yẹn.
Wọ́n bá a sọ̀rọ̀ wá ágì pẹ̀lú mi.
He was arguing with me when I was talking to him.
Máa fún wa pé ipò tó wà ti yí ẹ lórí ẹ̀.
I said, "Your post are turned at your head."
Ipò tó wà yẹ ò jẹ́ normal.
The post you are, but I'm not your equal.
Mi ṣe gbẹ́ ẹ. Number two, mo ní tó ní.
I have what you don't have.
Number three, mo máa yọ ẹ́ kúrò nípò tó wà.
I will remove you from your post.
Mi ṣe mate ẹ.
I'm not your equal.
Owó ẹni kò kó sápò.
Put your money in your pocket.
You are a non-entity.
Àgbẹ̀ èèyàn lásán ni ọ́.
Bá wà lẹ́gbẹ̀ẹ́ máa ń dábì sí ẹni bá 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 ẹni bá sọ̀rọ̀.
Is this so person you are talking to?
Mo ní yẹ.
Mo ní bẹ́ẹ̀ ni.
Ó náwó fún àpò ara ẹ̀.
He has money in his pocket.
Èmi ò jí owó Nàìjíríà.
I don't say it's like falling the money on your country.
The little God is giving me, I'm okay.
Níwọ̀n bá ṣe Ọlọ́run fún mi tẹ́ mi lọ́rùn.
Nobody is your God. Your God is above.
Ọlọ́run yín wà lókè ẹni
Ohun tó lè jẹ́ kó o ṣẹrú kú ni pé tó bá ń gbègbè ayé ẹ̀ṣẹ̀.
Anyone, anything that can make you to be sinner.
Oh, I look at our children in this generation. Oh,
Gbogbo àwọn ọmọ wa nínú ìran tá a wà yìí.
oh God.
I pity for them.
Àánú wọn ṣe mí lọ́pọ̀lọpọ̀.
Mi kí wọ́n á preach mi kan.
I was invited to pray.
Kí wọ́n á pray.
So we call a guest minister to preach.
Máa wàásù. Èmi ni máa pray fáwọn ọmọdé.
I'm the one that pray for the children.
Àwọn youth àti.
It's a youth and teenagers conference.
Nígbà tí bàbá oníwàásù wàásù,
When the preacher was preaching, they are just clapping for him seriously.
àtẹ̀wọ́ ń lọ nínú agbo. If you have dream and you have to succeed in life.
Bẹ́ẹ̀ni tó bá ní àlá ìran, wàá ṣe rere láyé.
Ó dẹ̀ ń sọ àwọn celebrity.
And he was talking about celebrities, Was talking about those that are called non-entities.
Àwọn celebrity Nàìjíríà non-entity. There are some people you call celebrity, I call them non-entity.
Àwọn kan wà tá a máa ń bu yìí fún tó yẹ pé èèyàn lásán ni wọ́n.
Àwọn yẹn ló fi ń Ó ní lady kan tó máa ń rìn òwò káàkiri báyìí, ó dárúkọ tiẹ̀ náà.
People to preach for the youth. He mentioned the name of a lady that do walk out nakedly like this.
Ẹ̀rí bó ṣe ń try. Ó kò sí inú.
While I was seated, I was very annoyed.
You are not preaching gospel.
Mo ní o wàásù yìí rere.
Àwọn ọmọ tó ń bá sọ̀rọ̀ yìí.
These youths you are talking ruin their lives.
Ìgbà tó kú tọ́ mi ti máa pray.
When it was my time to pray, I got hold of the microphone.
Mo máa gba microphone. Mo ní, "I will pray for you briefly on demon infected generation."
Mo ní màá gbàdúrà fún yín ní kọ́mọ́kọ́mọ́ lórí àwọn ìran tí wọ́n ní ẹ̀mí èṣù nínú.
Àwọn ìran tẹ́mi èṣù ti.